كفى بالله شهيدا بيني وبينكم. كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب.
صدق الله العظيم وبلغ رسوله الكريم ونحن على ذلك من الشاهدين.
قرآننا قرآننا
قرآننا قرآننا
قرآننا قرآننا
قرآننا قرآننا
إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Níbi tá a bá kéwú dé.
Ibi tí a bá kéwú dé.
Ọ̀yẹ̀ gbé àyà wo la fẹ́ lò?
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
Má tún ka ìyẹn ìkejì. Ẹyọ kan lẹ́sẹ̀ máa para.
ولا تطرد الذين يدعون
ربهم بالغداة والعشي.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء
وما من حسابك عليهم من شيء فتطردهم فتكون من الظالمين.
ولا تطرد
Nígbà díẹ̀ tàbí tí tó yẹ kẹ́ kankan ẹ̀ ní múra sí. Ìgbà tó bá fẹ́ kan kíní ẹ wá múra. Irú èwo nìyẹn? Iṣẹ́ yín nìyẹn. Ẹ̀dẹ̀ ti kàá àti kàá níbí, ẹ ní máa para àyà kan ní gbogbo ìgbà. Iṣẹ́ yín nìyẹn. Nǹkan téèyàn fẹ́ rán tó kó ságbárí ó pọ̀ tayọ wẹ́rẹ́wẹ́rẹ́ téèyàn tí a sì lásìkò. Èmi lẹ́tún fẹ́ kí n máa dààmú lórí ẹ̀yìn, a máa wá yà, a máa ṣe kìíní, kí lẹ wà fún? Ọ̀yà in tá ń sọ.
N tá ń sọ.
A ní àtún ní padà sẹ́yìn rẹpẹtẹ.
A tún ní padà sẹ́yìn rẹpẹtẹ.
In tá fẹ́ fàyọ.
Ohun tá a fẹ́ fàyọ, tá a fẹ́ ká kọ́ lọ́gbọ́n nínú ẹ̀.
Ó ní pé tasọ́wùfù yìí, ìmọ̀ ni wọ́n fi ń ṣe.
Tàsọ́wùfù yìí, ìmọ̀ ni wọ́n fi ṣe.
Ó fẹ́ súnmọ́ Ọlọ́run, ìsúnmọ́ Ọlọ́run, ìnífẹ̀ẹ́ Ọlọ́run, ó wà lára àdámọ́.
Ìnífẹ̀ẹ́ Ọlọ́run ó wà lára àdámọ́ tọ́lọ́run ti dá máa wọ ènìyàn.
A máa wá ń ta fẹ́ sìn kiri.
A máa wá ń ta fẹ́ sìn kiri.
Ìmá wá kiri yẹn yóò jẹ́ kí yóò bọ́ sójú ẹ nígbà míì, kò ní bọ́ sí.
Ìmá wá kiri yẹn yóò bọ́ sójú ẹ̀ ńgbà míì, ìgbà míì kò ní bọ́ sí.
Ìbọ́sí yẹn ni ó máa já sí pé ó bọ́ sí ojú ẹ̀sìn gidi.
Ìbọ́sí yẹn ni ó máa jẹ́ kó jẹ́ sí ó bọ́ sí ojú ẹ̀sìn gidi.
Ìgbìyànjú tí ó bọ́ sí yẹn,
Ìgbìyànjú tí ó bọ́ sí,
yóò jẹ́ kó darí síbòmíì.
Yóò jẹ́ kó darí lọ síbòmíì.
Òjìdánù àti ákìlù èèyàn ó máa fi ṣiṣẹ́ papọ̀. Feelings ẹ̀ àti sense ẹ̀ lèèyàn máa fi ṣiṣẹ́ papọ̀. Èèyàn ò lè dámọ̀ nǹkan kan tí senses ò bá pé.
Èèyàn ò lè dámọ̀ nǹkan kan tí senses ò bá pé.
Mo ń rí pákó yìí báyìí, mi lè mọ bó ṣe nípọn tó, àfi tí n bá fọwọ́ kàn.
Allahu Akbar.
Ọwọ́ tí mo fi kàn yẹn ló lọ sínú sense mi.
Allah.
Ni màá fi mọ̀ wípé ó le, ó nípọn, ó le. Èyí tí n bá fọwọ́ kàn tí mo rí, tó mo mọ̀ wípé ó rọ̀, látara ọwọ́ yẹn, lámsù yẹn, senses yẹn, òun ló send sínú ọpọlọ. Mo fi mọ̀ kí ní ìrọ̀. Ìwà mọ̀ ìpọ́lọ́hun wà, àti pé kéèyàn gba ìpọ́lọ́hun wà, kó sì mọ̀ ìpọ́lọ́hun wà, yóò máa fura mọ́, yóò sì máa gbé sínú làákàyè bẹ́ẹ̀. Làákàyè yẹn ni ó máa sọ wípé, ah, tí ò bá sọ́lọ́hun, kò ní sí nǹkan yìí.
Allahu Akbar.
Ìtumọ̀ ní pé bọ́lọ̀ ń ṣe dáyé tó dá gbogbo ẹ̀, kò wà by accident. Ó design ẹ̀ ni.
Allahu Akbar.
Ká sọ pé ah, kìíní kan wà coincidence. Coincidence yẹn kò lọ. Tọ́lọ́run ò bá design ẹ̀ kó ṣe ètò ẹ̀, kò lè wà coincidence.
Allahu Akbar.
Kéèyàn mú báírò kó já ìwé kéékèèké kéékèèké, kó wá kọ 1 2 3 4 5 6 dé 10, kó wá kó dàrú, kó wá tó lẹ̀. Ṣó lè kọ wá yẹn kó tẹ̀léra wọn bẹ́ẹ̀?
Possible.
Èèyàn ni ó tọ́ka yí pé bójúmọ́ ṣe mọ́, bílẹ̀ ṣe mọ́, tó rùn yọ, tí gbogbo ẹ̀ kò wà coincidence.
Allahu Akbar.
Ètò ni.
Allahu Akbar.
Ètò ni. Ta ló ń tò ó?
Allah.
Ó fi hàn pé Ọlọ́run wà.
Allahu Akbar.
Iṣẹ́ pé kìíní yẹn kàn tó rẹ̀. Tójúmọ́ bá mọ́, òòrùn ó yọ níbi tó ti ń yọ. Ó kàn wà coincidence ni.
Rárá.
Tó bá dijọ́ kejì tóòrùn bá yọ ń bomi nǹkan.
Allahu Akbar.
Bó ṣe ń yọ yẹn tí gbogbo ẹ̀ tò, ètò ẹ̀ ni.
Allahu Akbar.
Ètò yẹn ó sì mójútó. Ó mójútó ètò yẹn. Kò dàrú, kò sùn.
Allahu Akbar.
Téèyàn bá sùn, bó sì lè hùn kó lágbára tó, tòòrùn bá kún, yóò dàtọwọ́ ẹ̀lẹ́ báyìí.
Bẹ́ẹ̀.
Kò ní mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ mọ́. Kí ló ṣe tọ́lọ́run ò sùn?
Allahu Akbar.
So ètò ayé tó ń ṣe yẹn, òun ò sùn gbà kan.
Allahu Akbar.
So gbogbo àwọn kinní wọ̀nyí lèyàn ó fi mọ̀ pé Ọlọ́run tó ní gbogbo kinní. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Kì í tó gbé, bèlè yóò sùn.
الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
So a mọ̀ pé agbára kan wà tó ń control wa. Agbára yẹn táà rí lọ́lọ́run.
Agbára kan wà tó ń kọ́ntrólù wa, tó ń darí afẹ́fẹ́, tó ń darí òòrùn, tó ń darí omi, tó ń darí gbogbo nǹkan. Gbogbo agbára wọ̀nyí, èèyàn máa mọ̀ nínú ara rẹ̀ pé agbára kan wà tó lágbára tó jẹ́ sí pé gbogbo nǹkan wọ̀nyí kò wà coincidental.
Alhidayatu arba'a.
Mẹ́rin ni ìmọ̀nà.
Awwalan.
Àkọ́kọ́.
Hidayatul wujdan at-tabi'i.
Wùjdánù tọ̀bí, òun ni kéèyàn máa ní feelings dáadáa mọ̀.
Wal ilham al-fitri.
Ká sì fún ní mímọ̀ fitri tó yá sí pàdámọ́ lòun náà.
Takunu lil atfal.
Irú yẹn ọmọ kékeré lónìí.
Thaniyan.
Ọ̀dọ̀ tíflù.
Akramakumullah.
Òun nìyẹn.
Thaniyan.
Ọmọ kékeré yẹn kò mọ nǹkan kan, kò mọ náà, kò mọ, kò sórúkọ tó lè pé fún, kò mọ̀. Àmọ́ jẹ́ kó jó.
Allahu Akbar.
Yóò bú sígbe ní ìsìn, torí yóò ti ní feelings. Feelings kìíní yẹn ti kàn. Ìyẹn nìyẹn.
ثانيا.
Ẹlẹ́ẹ̀kejì.
هداية الحواس والمشاعر.
Ìdáyà ta fẹ́ fi mọ ọ̀nkún àti mashair, ṣùúrù tá mọ̀ lára.
متممة للهداية الأولى.
Òun ló ń pé ìdáyà àkọ́kọ́ yẹn.
وفي هذه الهداية
Níbi ìdáyà ilé ìtawí,
يتشارك الإنسان مع الحيوان في الألم والسمع والبصر.
Gbogbo ẹ̀dá, ẹyẹ ni o, nǹkan tó mí lókè mí lọlẹ̀ ni o, gbogbo kálukú ló nípa ń bì yẹn. Kálukú ló mọ̀. Tẹ́yẹ bá búbà ní ìsìn, tí ò rí kéèyàn rúnra, tí ò rí nǹkan tó rúnra, yóò máa ṣe rí ẹ̀. Àmọ́ yóò ti ní ìsáàsù tó tí nǹkan kan bá ti rúnra báyìí, yóò fò. Ta ló fi gbogbo eléyìí mọ̀?
Allahu Akbar.
Ìdáyà kan ni.
في الألم والسمع والبصر.
Bá sọ̀rọ̀ ẹ̀, yóò ti máa mọ nǹkan tó rí, yóò máa rí àwọn nǹkan. Àwọn kan tó dẹ̀ ń rí yẹn yóò máa mọ̀, but kò lè ṣàlàyé ẹ̀. So ẹranko nìyẹn.
ثالثا.
Èèyàn náà nírú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta.
هداية العقل.
Làákàyè kó mọ̀nà.
ينفرد بها الإنسان عن سائر الحيوان.
Èèyàn nìkan ló ní. Èèyàn nìkan ló ní.
رابعا. حياكم الله.
Èèyàn tó níyẹn, ẹranko ò ní. Kò sí làákàyè tẹ́ ẹranko fi mọ̀ pé a kìíní yìí ò dá. Sùúrù ló ní.
Allahu Akbar.
Kò ní làákàyè tí ó sọ fún pé eléyìí ò dá, eléyìí dá, eléyìí ò dá.
رابعا.
Ẹ̀kẹrin.
هداية الدين.
Kéèyàn wá mọ̀nà lórí ẹ̀sìn.
هذه فوق إدراك العقل البشري.
Làákàyè kọ́ ló mọrú yẹn. Bẹ́ẹ̀ni, làákàyè kọ́ ló mọ̀. Ẹ̀sìn, làákàyè kọ́ ló ń gbé kalẹ̀.
هذه فوق إدراك العقل البشري.
Ó ju ìdìrákù làákàyè ẹ̀dá lọ.
تأتي من عند الله عن طرف الأنبياء والمرسلين.
Àwọn ànẹ́bì ló mú wá. Tó bá wà níwájú ẹni tó ju ẹ lọ, wà á káwọ́ pẹ́yìn ni. Àmọ́ tó wà wájú Ọlọ́run, àìkáwọ́ pẹ́yìn, àkáwọ́ máa yà ní.
Allahu Akbar.
Ìdìrákù ẹ̀kọ́ ló fẹ́ fi mọ̀ yẹn.
Allahu Akbar.
Oh.
حياكم الله.
Ìdìrákù ẹ̀kọ́ ni ó sọ fún ẹ wípé wájú Ọlọ́run tó tóbi ju gbogbo nǹkan lọ tó wáyé o, ìgbáyà báyìí ni kò káwọ́ sí, ẹ̀yìn ni ó ní ó káwọ́ sí.
Lọ́wọ́ pé làákàyè ni, ẹ̀yìn ni ó ní ó káwọ́ sí. Àmọ́ Ọlọ́run tó ní nǹkan tó fẹ́ wà níwájú ẹ̀, ó wá ní kó káwọ́ síwájú. Làákàyè kọ́ ló mọ̀ yẹn, ìdáyà Ọlọ́run ni. Pé bẹ́ẹ̀ ti sìn mí nìyí.
فلا يهتدي الإنسان إلى ذلك طريقا.
Ẹ̀rùn lè mọ̀nàmọ́ná bẹ̀yẹn.
وإذا كان الإنسان يستخدم الحواس والعقل فإنه يسلك بها مسالك الضلال.
So tí wọ́n bá ti wá tẹ̀lé pé làákàyè ni òun fẹ́ lò, tó ń fẹ́ fi mọ Ọlọ́run nìkan, làákàyè yẹn ó sọ fún ní pé ọ̀tọ̀ ní tí làákàyè ó máa gbé fún. Àánú sì ni ó sọnù lórí ẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Uqulul bashar lil uquli hududun. Wa lil uquli hududun. La tujawizuha. Ọpọlọ èèyàn ní làákàyè tó díwọ̀n ẹ̀ tó sì lódìwọ̀n. Làákàyè yẹn ò ní kọjá ẹ̀. Pé nǹkan yìí báyìí lórí, báyìí lórí, ibi tó ń ní mọ̀mọ̀ nìyẹn, ibi ta fún ní kíní mọ̀ nìyẹn. Ọ̀yá.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم
فتكون من الظالمين.
لا يعرف الله إلا الله فاتئدوا والدين دينان إشراك وإيمان وللعقول حدود لا تجاوزها والعجز عن درك الإدراك
إدراك والعجز عن درك الإدراك إدراك.
Kí làákàyè ẹ má ka, kó má yí ẹ, ìdírákù kan nìyẹn náà.
لا يعرف الله إلا الله.
Ẹnìkan ò mọ̀ Ọlọ́run àfọlọ́run ló mọ̀ rẹ̀ o.
فاتئدوا.
Ẹ ṣe déédé. Ẹ ṣe ẹyọ kan.
والدين والدين
Ẹ sọ Ọlọ́run yẹn lẹ́yọ kan. Ó ní ẹ ṣe òun lẹ́yọ kan. Ẹ sì ṣe lẹ́yọ kan.
والدين دينان إيمان وإشراك.
Ẹ̀sìn méjì náà ni.
Allahu Akbar.
إيمان.
Ìmánun, kò gbọ́ Ọlọ́run ọba yẹn gbọ́ lẹ́yọ kan, kó sì máa sìn. Ìkan nìyẹn.
وإشراك.
Kí wọ́n bá bá mórogún yẹn, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀sìn náà ló lò sìn.
وللعقول حدود لا تجاوزها.
Làákàyè tó rí yẹn, ó ní ààlà.
Allahu Akbar.
لا تجاوزها.
Kò ní kọjá ààlà ẹ̀.
والعجز عن درك
الإدراك إدراك والعجز عن درك الإدراك إدراك.
Kó máa wà lè lépa bá nǹkan yẹn. Ìdìrákù nìyẹn náà. Ẹgbẹ́ Ọlọ́run dáa, kó Ọlọ́run rèé. Àìlèrí.
Allahu Akbar.
Ìyẹn náà ló fi hàn ipọ́ Ọlọ́run ni.
Àìlérí Ọlọ́run náà ló fi hàn pé Ọlọ́run ni. Gbogbo ń tọ́lọ́run kó fún wa pátápátá, wọ́n níwọ̀nba agbára tí wọ́n lè ṣe. Ojú ò lè ṣiṣẹ́ etí, imú ò lè ṣiṣẹ́ ẹnu, làákàyè wa náà níbi tó ń mọ káwá mọ̀nà láti sin Ọlọ́run. Ọlọ́run ní máa darí èèyàn fún yẹn, kì í ṣe làákàyè ni ó lè pàbà.
Allahu Akbar.
Nípa bẹ́ẹ̀, ìfẹ́ Ọlọ́run àti mo fẹ́ mọ Ọlọ́run, ìmọ̀ lèèyàn fi ń wà.
Ìfẹ́ Ọlọ́run àti mo fẹ́ mọ Ọlọ́run, ìmọ̀ lèèyàn fi wà.
Ìmọ̀ tí wọ́n fẹ́ fi wà yìí yóò dúró lórí Alkitab wa sunnah.
Ìmọ̀ téèyàn ó sì fi wá yóò dó lórí Alukur'an àti sunna nabuwa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tasawuf tá à ń sọ̀rọ̀ yìí, àìmọ̀kan kọ́.
Tasawuf tá ń sọ̀rọ̀ ẹ̀, àìmọ̀ kọ́kọ́ la fi ṣe é.
Àìmọ̀kan kọ́. Gbogbo bí tá fi tasawufu tì sí, ìmọ̀ ni.
Gbogbo ibi tá fi tasawuf tì sí, ìmọ̀ ni.
Láwọn tó ń ṣe.
Láwọn tó ń ṣe é.
Móromóro ò ṣe o.
Mọ́rọ̀mọ́rọ̀ kò ṣe o.
Mo dábàá ipé báyìí ni ó ti rí.
Mo dábàá pé báyìí ni ó ṣe yẹ kó rí, rárá, kò sí nínú ọ̀rọ̀ tasawuf.
À ń sọ̀rọ̀ wòlíì, ẹni tí ó ní mọ̀ débẹ̀, òun náà wá ń sọ̀rọ̀ wòlíì pé wòlíì wòlíì kí ní kan, kí ló mọ̀ tán ń pè bẹ́ẹ̀?
Kí ló mọ̀ tán pé ń wòlíì? À ń sọ̀rọ̀ wòlíì, wọn náà ń dá sí i. Kí ló mọ̀ tán pè bẹ́ẹ̀?
Ṣe ustazi ta bá ń pè yàn, tá à ń pè àwọn èèyàn, tajá tẹran mí a lè pè ní ustaz. Ṣérú bẹ́ẹ̀ láwàá pé wòlíì?
Allahu Akbar.
Ah.
Allah.
Ustaz jẹ́ ń sọ fún ẹ, àwọn onílù ní Masari, ustaz ni wọ́n ń pè wọ́n. Onílù.
Àwọn onílù ní Masari, ustaz ni wọ́n ń pè wọ́n.
Àwọn akọrin, àwọn tó ń lùlù fún wọn.
Àwọn akọrin, àwọn tó ń lùlù fún wọn.
Tó ń ta gòjé.
Tó ń ta gòjé.
Àtẹni tí ó gbé ìlù pékeré kan dání sọ́kàn Pápá.
Àtẹni tí ó gbé gbogbo ẹ̀ dání.
Ustaz ní gbogbo wọn.
Ustaz ni gbogbo wọn.
Hayyakumullah.
Mùálímù ọ̀tọ̀.
Mùálímù ọ̀tọ̀.
Àwọn tó kàn wọ jàlábíà àgbẹ̀.
Àwọn àgbẹ̀ ló ń wọ jàlábíà.
Àwọn ni wọ́n ń pè ní mùálímù.
Àwọn ni wọ́n ń pè ní mùálímù.
Àwọn àgbẹ̀ yìí di táì.
Àwọn àgbẹ̀ wọn kì í di táì.
Jàlábíà àwọn báládì yẹn ni wọ́n wọ̀.
Jàlábíà àwọn báládì yẹn ni wọ́n máa wọ̀.
Wọ́n yìí di táì.
Wọ́n yìí di táì.
Mùálímù ni wọ́n pè wọ́n.
Mùálímù ni wọ́n pè wọ́n.
Ya muallim, ta'al hina. So,
Hayyakumullah.
Níbi mùálímù, àfá akọmọ ń kéwú.
Níbi mùálímù, àfá akọmọ ń kéwú là ń pè bẹ́ẹ̀.
Là ń pè ní mùálímù.
Là ń pè ní mùálímù.
Ustazu sẹ́.
Àní ustaz sẹ́.
Aláwọn onífèrè, onílù.
Onífèrè.
Oníjìtá.
Onídùrù.
Oníjìtá.
Oníjìtá.
Lórí jìtá ẹ̀ tó ń ta yẹn.
Orí jìtá ẹ̀ tó ń ta yẹn.
Ustazu ni.
Ustaz ni.
Allah.
Mo ní nígbà tí máa ń gbọ́ orin dáadáa, èmi gbọ́ orin àwọn ilẹ̀ wa ń bì ìtorí gbọ́kúgbọ́pọ̀.
Allahu Akbar. Ìkọ́kúkọ́.
Ìkọkúkọ pọ̀.
Bẹ́ẹ̀ ni sọ.
Ìkọkúkọ pọ̀.
Ẹnìkan mo ní kásẹ̀tì ẹ̀, Abdulhalim Hafiz, mo ní kásẹ̀tì ẹ̀ kan. Kásẹ̀tì tí mo ní yìí, wọ́n á fẹ́ introduce àwọn Firqatul Alhan, àwọn báńdì wọn ẹ̀. Wọ́n á gbé pé Al-Ustaz lágbájá fil accordion. Accordion ní kí ní dùrù tí wọ́n fẹ́ ta ẹ̀, òun ló gba ustaz lé lórí. Kíní yóò wá dárúkọ gbogbo wọn. Ustaz ustaz ni. Kódà ìlú tó fẹ́ tẹ́nìkan fẹ́ púpú púpú, ustaz ló gbà lórí ẹ̀.
Ustaz tó múra kankan kan sí àwọn onílù ni wọ́n ń gbà á. Ustaz olómele, ustaz oníṣẹ̀kẹ̀rẹ̀, sáko oníbàndìrí, wọ́n ti máa poníkálukú wọn nìyẹn pẹ̀lú ustaz wọn. Àmọ́ wòlíì òun yàtọ̀.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم فتكون من الظالمين.
Àwa sọ̀rọ̀ pé ìmọ̀ ọ̀hún ni. Ẹ sọ fún mi, ta ni onítàsọ́wòf gidi tí ò ní mímọ̀?
Ẹ jẹ́ á bira wa léèrè, ta ló ní tàsọ́wùfù tí ò ní mímọ̀ tó jẹ́ gidi tí ò ní mímọ̀?
Kò sí.
Tá ń sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wọ́n máa sọ̀rọ̀ lágbájá wòlíì ni, kàrámà tó ní. Àwọn èyí fi kàrámà sọ̀rọ̀.
Àwọn èèyàn kì í fi kàrámọ̀ sọ̀rọ̀.
Ẹni gbọ́ kọ́ wá sọ pé èmi lágbájá yìí kàrámà ni mo fi sọ̀rọ̀ yìí. Mo ṣe kàrámà báyìí, mo ṣe kàrámà báyìí, ẹni gbọ́.
Allahu Akbar.
Àwọn tó wá wà lẹ́yìn tán bá wá dé ni wọ́n máa pariwo kàrámà yẹn. In tó ní nǹkan fún rẹ̀ ò sọ pé kàrámà ni.
Tó ní nǹkan fún rẹ̀ ò sọ pé kàrámọ̀ ni.
Kò sì fẹ́ kán fi pariwo òun.
Kò dẹ̀ fẹ́ kán fi pariwo òun.
Ẹ̀yìn, ẹ jẹ́ kí n gbé látòkè wálẹ̀. Sheikh Abdul Qadir al-Jilani.
Àmín.
Gbogbo kíní ẹ̀ látòkè délẹ̀. Kò sọ ìdù ẹ̀, ọ̀rọ̀ ẹ̀, iṣẹ́ ẹ̀, òun ló kọ́lẹ̀. Kíní ẹ̀ nìyí, ọ̀rọ̀ ẹ̀ ní, kò sọ ìdù ẹ̀ rí, èyí tó fi súnmọ́ Ọlọ́hun, èyí tó fi ṣàdúà, òun lẹ́kàn. Ẹ̀ẹ̀kan gbogbo èyún téèyàn bá ti wádìí ẹ̀, yóò ṣí tírà kan ní o. Ẹnìkan ní máa sọ pé ààrẹ wá ṣe èyí tẹ́ lè rí tí wọ́n ya fọ́tò ẹ̀, ọwọ́ ni wọ́n fi yà.
Pé Sheikh Abdul Qadir ni tí wọ́n fi kìnìún tó mú kìnìún dání, òun pẹ̀lú kìnìún. Kò yìí sí fọ́tò láyé yẹn nígbà yẹn.
Allahu Akbar.
Kábà sọ pé lóòótọ́ lóòótọ́ òun ló ya fọ́tò yìí. Sheikh Abdul Qadir wá ní ana dhalika al-kutubul mubaraku hawlahu wa inna madara al-kulli hawla
أكرمكم
hawla zirwati. Ana dhalika al-kutub al-mubaraku hawlahu, èmi ni kútùbù ọ̀hún.
Allahu Akbar.
Al-mubaraku hawlahu, tí alùbáríkà wà káàkiri tòsí ààrẹ.
Allahu Akbar.
Fa inna madara likulli hawla
أكرمكم الله.
Zirwati. Gbogbo kálukú ó máa rọ kiri ká zirwa mi báyìí.
أن ذلك الكتب المبارك أمره.
Al-mubaraku amrahu aw al-mubaraku hawlahu.
فإن مدار لكل من حول ذروتي. أنا شمس إشراك العقول
Ana ishrakul uqul. Ìmọ̀ ni mo fi ń taná sí làkáyà àwọn èèyàn.
أنا شمس إشراك العقول ولا مؤفل.
Walam ufal, oòrùn yẹn ò wọ̀ rí.
Allahu Akbar.
ولا غبت إلا عن قلوب عمية.
Èèyàn ò, ẹni tí ò bá rí mi, tí ò mọ̀ kíní yẹn, mi ò ní pamọ́ fúnrú ẹni bẹ́ẹ̀, àyàfẹ́ ni tí
قلوب عمية.
Kùlúbù ẹ̀ tó ti fọ́jú, tọkàn ẹ̀ fọ́jú.
يروني في المرآة وهي صدية.
Yóò máa rí mi nínú gíláàsì. Wàhíyà fọ́díyàtún.
وهي صدية.
Sọ̀bíyàtún. Tí gíláàsì yẹn ó máa tàn bá yìnrìn yìnrìn mírọ̀.
وليس يروني بالمرآة الصقيلة.
Irú ẹni tó sì jẹ́ òpè táwọn yìí kò ní rí mi nínú gíláàsì bẹ́ẹ̀.
وبي قامت الأنباء في كل أمة.
Fi kulli ummatin. Ọ̀rọ̀ umma kan kọ́, ọ̀rọ̀ lágbára ẹ̀yìn àwọn tí ó tẹ̀lé mi nìkan kọ́, ọ̀rọ̀ àwọn tó ń tẹ̀lé mi nìkan kọ́. Fi kulli ummatin.
بي قامت الأنباء.
Pẹ̀lú mi ni gbogbo dídìde ó fi dìde.
في كل أمة بمختلف الآراء ولكل أمتي.
Bí mukhtalafil ara'i wa likullu
أمتي.
Abdulkadiri ni ó lọ bẹ́ẹ̀.
ولا جامع
Wala jami'un
إلا ولي في منبر وفي حضرة المختار فزت ببغيتي.
Bá ń túnkà.
ولا جامع
La jami'un, kò sí mọ́ṣáláṣí jímà kan
إلا ولي فيه منبر
tó já sí pé mo ní mímbàrí ń bẹ̀.
Allahu Akbar.
وفي حضرة
المختار فزت ببغيتي.
Hadra Ànábì.
Sallallahu alayhi wa sallam.
فزت ببغيتي.
Ibẹ̀ mo ti múrú oúnjẹ tí n bá fẹ́ jẹ.
Allahu Akbar.
Ẹ́? So ìyẹn ni ẹ.
أكرمكم الله.
Ìmọ̀ ni.
Allahu Akbar.
Ṣéhù Ahmada Tijani.
Radiyallahu ta'ala anhu.
Ọmọ Algeria ni. Jazairi. Ọmọ Jazairi ni. Ó rìnrìn àjò lọ lẹ́yìn ìgbà tó ti dàgbà ló fi lọ kú sí Fas.
Allahu Akbar.
Fas tó lọ kú sí yẹn, òun ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi mọ̀ wípé bóyá Fas ni, kìí ṣọmọ Maghrib.
Ìṣọmọ Maghrib, ó rìnrìn àjò lọ bẹ̀ ni ló wá kú síbẹ̀, kìí ṣọmọ ọbẹ̀, ọmọ Jazairi ni.
Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Àmín.
Ìgbà tán ṣe Islam fi Nàìjíríà wà Sheikh Usman bin Fodio.
Akramakumullah.
Wọ́n wá mú tírà yẹn, wọ́n mú lọ sí Fas.
Bàbá wa Sheikh Adam wá mú tírà yẹn, Islam fi Nàìjíríà, wọ́n wá mú lọ sí Fas.
Ní kábàrí Sheikh Ahmada Tijani.
Ní kábàrí Sheikh Ahmada Tijani.
Tírà yìí.
Bàbá ní tírà yìí.
Mo tẹ̀.
Mo tẹ̀ ẹ́.
Mo fẹ́ fi ọlá Shehu Usman bin Fodio, mo fẹ́ fi hàn. Tí wọ́n Ọlọ́run bá gba Shehu Ahmada Tijani ní wòlíì.
Rí Ọlọ́run tó bá gba Sheikh Ahmada Tijani ní wòlíì.
Mi ò fẹ́ kí tírà kan.
Mi ò fẹ́ kí tírà kan.
Tẹ́nìkan ó tún ṣe.
Tẹ́nìkan ó tún ṣe.
Lórí bẹ́yẹn.
Lórí ọ̀rọ̀ yìí.
Kó bá orí ẹ̀.
Tí ó wà tó wá padà borí ẹ̀.
Allahu Akbar.
Masha Allah.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم
فتكون من الظالمين.
Ọlọ́run gbà á.
Ọlọ́run sì gbà á.
Alhamdulillah.
Shehu Ahmada Tijani.
Sheikh Ahmada Tijani yìí.
Àmín.
Ẹnìkan wà tó ń jẹ́ Mẹ̀gẹ̀rí.
Ẹnìkan wà tó ń jẹ́ Mẹ̀gẹ̀rí.
Ọmọ Kánò ni.
Ọmọ Kánò ni.
Ó wá bẹ̀rẹ̀ sí bú Shehu Ahmada Tijani.
Ó wá bẹ̀rẹ̀ sí bú Sheikh Ahmada Tijani.
Odidi tírà mùjáládù ńlá kan báyìí ni.
Odidi tírà mùjáládù fọ́lùmù ńlá báyìí ló ṣe tó fi bú Sheikh Ahmada Tijani. Ọmọ Kánò ni.
Mẹ̀gẹ̀rí.
Mẹ̀gẹ̀rí lórúkọ rẹ̀ ń jẹ́.
Mi rántí orúkọ tó ṣáájú, bá Ibrahim Mẹ̀gẹ̀rí ni àbí bákan ni, mo ní tírà yẹn lè ṣá. Èmi ò rí Tijani kan kó fún lésì.
Bó ti bú Sheikh Ahmada Tijani tó, gbogbo àwọn tó jẹ́ Tijani àkan ààrẹ nìkan tó wá padà fún un lésì pé èyí tó sọ ìgbẹ́nusọ́hùn kò yẹ kó wí bẹ́ẹ̀.
Ṣé wọ́n rí ni?
Ṣé ẹ̀rí ni ìbéèrè rèé?
Àbọ̀ èébú yẹn.
Àbọ̀ èébú yẹn.
Òun lẹ̀ ń rí.
Òun lẹ̀ ń rí yìí.
Táwọn èèyàn wá ń dìde pé wọ́n ṣe kíní, oníbídíà ni wọ́n, onísúf, ẹlẹ́bọ ni wọ́n. Àmẹ́lẹ̀ bọ́ta kẹ máa sọ pé yas.
Ẹlẹ́ bọ́ta kẹ máa pariwo ní yas.
Kí ni ẹ fẹ́ ṣe?
Kí ni ìyẹn fẹ́ ṣe? Òdìdí ṣé wù yí tẹ́ fi ń tọrọ gbogbo nǹkan wájú Ọlọ́run, wọ́n láálé ẹ̀, wọ́n sọ̀rọ̀ pọ̀lọpọ̀ sí ẹ bọ́ta kẹ ṣe nǹkan kan sí.
Ṣé wàá Ahmada Tijani?
Ṣé Ahmada Tijani yìí?
Òun kọ́ ni ó lọ́lọ́run fún ní mímọ̀ wípé kó lọ kó dá Sàlátìl Fásì ilẹ̀.
Òun kọ́ lọ́lọ́run fún ní mímọ̀ kó dá Sàlátìl Fátì sílẹ̀.
Bàkìrí òun ni ẹni tó Bàkìrí àbí Bàkàrí, ẹjá jẹ́ ojẹ́ kan ẹjẹ́ ń lọ.
Ahmadu Bakiri.
Òun lọ́lọ́run fún ló fi mọ̀ Salatil Fati tó jẹ́ gbígbà àdúà léní lójú ọ̀nà Tìjàníyà, Bàkìrí lọ́lọ́run fún. Wọ́n fi tì sára Ahmada Tìjàní ni. Salatil Fati ọ̀hún ní kálukú ń kà bó ti ń kà. Allahumma salli ala Sayyidina Muhammad al-Fatih lima uglika wal khatim lima sabaqa nasiril, ó lè pé nasiril haqq bil haqq, ó lè pé bẹ́ẹ̀, ó lè pé nasirul haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim.
ومقدار العظيم.
Tá nábì kọ́ ní alifatihu lóòtọ́?
Ṣáànábì kọ́ ní alifatihu lóòtọ́?
Sallallahu alayhi wa sallam.
Lima ugilika, wọ́n ti tilẹ̀kùn já nábì.
Wọ́n ti tilẹ̀kùn jẹ́ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Alkhatim lima sabaqa, ta ló gbẹ̀yìn gbogbo àwọn òjíṣẹ́?
Ta ló gbẹ̀yìn gbogbo àwọn ànábì pátá, gbogbo àwọn òjíṣẹ́ pátá tí kìí bá ṣànábì?
Sallallahu alayhi wa sallam.
والهادي إلى صراطك المستقيم.
Wa ala alihi
haqqa qadrihi wa miqdarihi al-azim.
Ẹ̀wẹ̀ Salatul Fati yóò dá ẹmú ẹ̀rẹ́ ẹni tó bá fẹ́ kà yẹn kó má gbé wọ Saudi o, kó má ṣe kíní o. Táwọn àbíyà tí wọ́n ń ṣe làwọn tó dé tán lọ gba ideology cardiology, làwọn náà pé kò dá ìkíní kan, ẹ má ṣe. Dàlẹ́ìlù yẹn mo ní pẹlẹbẹ kékeré báyìí, kìí ṣe gbìngbì tí wọ́n ń fọwọ́ kọ tí wọ́n ṣe hàn. Wọ́n kọ́ nìkan nígbà tí mo lọ umura kékeré, àwọn kìíní ní kìíní mahadi, àwọn ní airport wọn, wọ́n bá ń tú ẹrù, kí lélẹ́yìí, kí lélẹ́yìí dùn, haram haram haram. Mo rọra gba, mo rọra dọ́gbọ́n gbà, Mo ti bá kò. Ìwọ kọ́ ló sọ fún mi pé haramu ni. Torí Masari ni mo ti rí Dàláìlù yẹn tí mo máa ń lò.
Akramakumullah.
Allahu Akbar.
Hayyakumullah.
Àgbà wòlíì ní Ìsà.
Náà.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء
عليما.
Ẹnìkan, Sheikh Hassan Zaruk.
Rahimahullah.
Rahimahullah. Wọ́n jẹ́ mọ̀súlù ìyàrá òkè. Èmi náà wá wà ní Ruwak. Mo máa ń lọ sí yàrá yẹn. Mo wá, àwa ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo ní, mo sì láwọn àlábáyò. Mo láwọn àlábáyò, mo láwọn àlábáyò. Ní, àlá tí mo lá yẹn pé òun ó fún mi ní ọkàn Dàláìlù.
Allahu Akbar. Ọkàn Dàláìlù. Allahu Akbar.
Akramakumullah.
Allahu Akbar.
Àmín.
Photocopy làwa ń gbé kiri.
Ọlọ́run kó kẹ́ Sheikh Hassan.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ Sheikh Hassan Faruk Saruk.
Ah, no. Ọlọ́run kó bá wa kẹ́.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Rahimahullah.
Mo máa ń ṣe ọkàn Dàláìlù yẹn. 41 41 lójoojúmọ́.
Allahu Akbar. Tó.
Ẹ̀yìn, bó bá rìnà wọn ṣe kí ọ̀nà jìn.
Ọ̀nà jìn.
Ọ̀rọ̀ mọ̀ ń dagbádá kiri, bàbá, ìtorí pé bàbá mi jẹ́ àfá. Ẹnìkan bá mi sọ̀rọ̀, mo wà lóde. Wọ́n pè mí sóde yẹn. Mo wá lọ. Nígbàtẹ́ wọ́n á ń sọ̀rọ̀, wọ́n wá ní, àpọ́nlé táwọn ó ṣe fún mi o, torí bàbá mi ni.
Allahu Akbar.
Torí bàbá mi jẹ́ àfá ní àpọ́nlé tí àwọn fẹ́ ṣe fún mi. Mo dákẹ́, mò ń wò. Kí ní Tìjàníà náà ni o, mo lọ bẹ̀.
Akramakumullah.
Lẹ́ni ẹ wá ń sọ̀rọ̀ yẹn. Mo dákẹ́, mò ń wò.
Kai.
Ìgbà tọ́rọ̀ wá kàn mí.
Tó.
Mo ní yọ ọlá àti bàbá mi kúrò.
Tó.
Èmi gan malam.
Alhamdulillah.
Mi è ṣe dá malam.
Akramakumullah.
Mo lé mi gan malam. Ó di méjì.
Tó bá fi sí bàbá mi kún, tó fi tèmi kún, dọ́bù ni mo gbọ́dọ̀ gbà.
Allah.
Àà, ó jù mí lọ lọ́jọ́ orí.
Ayakallah.
So mo sọ bẹ́ẹ̀ fún látijọ́ náà, àwọn ará ó ń wò mí lókèrè, mí náà ń wò lókèrè ni. Ah. So
من علامات السعادة على العبد تيسير الطاعة عليه وموافقة السنة في أفعاله.
Oríire ẹ̀dá tá fi sọ pé lágbájá yìí á oṣoríire.
تيسير الطاعة عليه.
Ìrọ̀rùn kọ́lọ̀un ṣe ní rọrùn fún láti máa tẹ̀lé ojú ọ̀nà ẹ̀.
وموافقة السنة في أفعاله.
Kọ́lọ̀un sì fi ṣe kò ń gẹ́ súnnà níbi gbogbo ìṣesí ẹ̀.
وصحبته لأهل الصلاح.
Ìmá bá àwọn èèyàn rìnrìn. Kọ́lọ̀un ṣe ní ìdẹ̀kùn fún.
وحسن أخلاقه مع إخوانه.
Kó wá ní wàárí téèyàn fi ń báyán lò.
وبذل معروفه للخلق.
In tọ́lọ̀ ń bá ṣe fún ẹ ní dáadáa, ìwọ náà ná sọ́dọ̀ àwọn èèyàn.
واهتمامه للمسلمين.
Kó kó gbogbo mùsùlùmí sẹ̀mí.
ومراعاته لأوقاته.
Kó dẹ̀ máa ṣọ́ àsìkò wọn fún wọn.
ولا تترك.
Ìyẹn lèèyàn fi ń ṣoríire.
Ìyẹn lèyàn fi ṣoríire.
Kìí ṣe mọ́tò.
Kìí ṣe mọ́tò.
Kìí ṣaṣọ.
Kìí ṣe aṣọ.
Kìí ṣe ilé.
Kìí ṣe ilé. Kìí ṣe jọmọ́ èrò ẹ̀ pọ̀.
Èrò eléégún náà pọ̀.
Ah, atọ́kùn ó sì yọ pọ̀pá dání, yóò yọ ẹgbà dání ni.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم
فتكون من الظالمين.
Àwọn nǹkan tí tó wà nìyẹn.
Hayyakumullah.
Náà. Aago 1 kọjá ìṣẹ́jú 15 la bẹ̀rẹ̀. Ẹ má wà aago fún mi.
Wọ́n ní ẹ má wọ ago fáwọn.
Ẹ ń gbà pẹ́ tẹ́yìn ò sì bá wa wọlé lásìkò yẹn. Ẹ rọra fi wálẹ̀ o ká.
Tó. Lágége.
Hayyakumullah.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم
فتكون من الظالمين.
حين يحاسب الله الظالم.
Tọ́lọ́run bá ń jẹ alábòsí ń yà.
Tọ́lọ́n bá ń jẹ alábòsí níyà.
لن يحاسبه وحده.
Ó nìkan kọ́ ní lọ́lọ́run ó mú o.
Tó bá ń jẹ, tọ́lọ́run bá ń jẹ alábòsí níyà, òun nìkan kọ́ ni ó já jẹ̀yà náà.
بل يحاسب من سنده.
Ẹni tó bá kún un lápá.
Ẹni tó bá kún alábòsí lápá.
Ọlọ́run ó mú, yóò fìyà jẹ òun náà.
Òun náà yóò jẹ́nu ìyà náà. Bálábòsí ó ti jẹ̀yà náà, bẹ́ẹ̀ lẹni tó kún alábòsí ní apá náà ní òun yóò jẹ̀yà.
ومن قواه.
Ẹni tó ń fún un lágbára.
Ẹni tó fún un lágbára, òun náà ó jẹ̀yà ń bẹ̀.
ومن دبر وخطط له.
Ẹni tó ń bá rò ó.
Ẹni bá rò ó.
Ẹni tó ń bá plan.
Ẹni tó bá pláàni ẹ̀.
Wọ́n jíjọ jẹ ni.
Àwọn jọ jẹ́ ni.
ومن شجعه.
Ẹni tó bá kí láyà yìí pé ah, ó dà bẹ́ẹ̀.
Ẹni bá kí alábòsí láyà pé máa ṣe ìṣó, àwà ń bí kò sí tí ó ṣe ẹ́, òun náà ó jẹ tiẹ̀.
وصفق له.
Ẹni tó bá pàtẹ́wọ́ fún.
Ẹni bá tún wá pàtẹ́wọ́ fálábòsí pé máa dámọ́là rẹ orí ṣe, òun náà ó jẹ nú yà.
فلا تظن أنك بمأمن.
Má lérò wípé
Má rò pé ó ti jẹ lọ.
Má rò pé ó fọkànbalẹ̀.
Má rò pé ó fọkàn balẹ̀.
Má rò pé ó jẹ lọ.
Má rò pé ó jẹ lọ.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن
الله شديد العقاب.
السكن في الدنيا يحتاج إلى فكر.
Bí àwọn bá fẹ́ gbé ayé,
يحتاج إلى فكر.
ó ní bùkátà sí kó rorí.
Tó bá fẹ́ rí ilé ayé gbé, ó ní bùkátà sí kéèyàn rorí o.
والسكن في الجنة يحتاج إلى ذكر.
Ẹ ló bá fẹ́ wà àlìjẹ́nnà,
Ẹni bá sì fẹ́ wà lìjánà,
ó ní bùkátà sí kó ṣàzíkì.
Ó ní bùkátà sí pé kó máa ṣàsíkìrí dáadáa.
وقد شغلنا الفكر عن الذكر.
Fíkírù ìròrí wa kò wá jẹ́ arántí ọ̀run mọ́.
Ìròrí wa, kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ ń bá mo ṣe fẹ́ gbélé ayé, kò jẹ́ ká rántí ọ̀run mọ́.
فالغفلة داء.
Kéèyàn wá fọ́nú fọ́ra.
Kéèyàn fọ́nú fọ́ra.
Dáun, àrùn ni.
Àrùn ní.
وذكر الله هو الدواء.
Kéèyàn máa wá rántí Ọlọ́run.
Ìmá rántí Ọlọ́run.
Òun lòògùn.
Òun lòògùn.
جعلني الله وإياكم من الذاكرين المقبولين.
Ọlọ́run kò fi wá sínú àwọn tí ó máa rántí Ọlọ́run.
Ọlọ́run kó fi wá sínú àwọn tí ó máa rántí Ọlọ́run.
Àwọn tọ́lọ́run ó gba àbọ̀ wọn.
Àwọn tí Ọlọ́run ó gba àbọ̀ wọn.
آمين.
Àmọ́ má ṣàmì bẹ̀yẹn o.
Má ṣàmìyàn lásán o.
Ṣiṣẹ́ ni.
Ṣiṣẹ́.
Àwọn ìṣàmì lásán.
Ọ̀yìn ṣàmì lásán, ó ṣiṣẹ́ ni.
Ọlọ́run jẹ́ àwà àlìjẹ́nnà.
Ọlọ́run jẹ́ àwà àlìjánà.
Ó wá ń ṣàmì.
Ó wá ṣàmì.
Ó ṣiṣẹ́ àlìjẹ́nnà.
Ó ṣiṣẹ́ àlìjánà.
Ó rò pé yóò gbà bẹ́ẹ̀ ni.
Kò rọrùn bẹ́ẹ̀.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. ألا بذكر
الله تطمئن القلوب.
Bá ń tún kà.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. ألا بذكر الله تطمئن القلوب.
الله أكبر. الذين آمنوا.
Ọ̀rẹ́ tó gbọ́ Ọlọ́run gbọ́.
Ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́.
وتطمئن قلوبهم بذكر الله.
Ìgbà tán bá ń ṣàzíkìrí yẹn lọ́kàn wọn máa ń balẹ̀.
Àwọn tó gbọ́ Ọlọ́run gbọ́, tó bá ti ń ṣàsíkìrí, ọkàn wọn á balẹ̀.
ألا بذكر
الله تطمئن القلوب.
Jẹ́ ń sọ fún ẹ o, pẹ̀lú ìrántí Ọlọ́run, òun lọ́kàn fi ń balẹ̀.
Bó o bá mọ̀, kó lọ mọ̀, pẹ̀lú ìrántí Ọlọ́run lọ́kàn fi balẹ̀.
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
Ẹ̀sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه
بكرة وأصيلا.
هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان
بالمؤمنين رحيما.
Èyí tó wọ́kọ́ kà.
Náà.
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
الذين آمنوا
Àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́.
Àwọn tán gbọ́ Ọlọ́run gbọ́.
ولم يلبسوا إيمانهم بظلم.
Wọ́n dáàbò sí papọ̀ mọ́ ìgbọ́ Ọlọ́run gbọ́ yẹn.
Wọ́n dàbò sí papọ̀ mọ́ ìgbọ́ Ọlọ́run gbọ́ yẹn.
أولئك لهم الأمن.
Àwọn ni wọ́n ní fọkànbalẹ̀.
Àwọn ni wọ́n ní fọkànbalẹ̀ níbi gbogbo.
وهم مهتدون.
Àwọn sì lẹni tó mọ̀nà.
Àwọn sì lẹni tó mọ̀nà.
جالس الحكماء بعقلك.
Tó bá ní làákàyè, kó jókòó pẹ̀lú àwọn tó lọ́gbọ́n.
Allahu Akbar.
وجالس الأمراء بعلمك.
Tó bá jókòó pẹ̀lú àwọn lọ́balọ́ba, pẹ̀lú mọ̀ ní kó fi jókòó pẹ̀lú wọn.
وجالس الأصدقاء بأدبك.
Tó bá bọ́ rẹ̀ jókòó, ló ládàbí pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó fẹ́ bá jókòó yẹn.
وجالس أهل بيتك بعطفك.
Bí
بعطفك.
tó bá bá àwọn ará ilé ẹ jókòó, ọmọ ni o, ìyàwó ni o, bẹ̀ àtìfíkà pẹ̀lú àánú o ní kò fi bá wọn sọ̀rọ̀.
وجالس السفهاء.
Tó wá rá àwọn òmùgọ̀,
Allahu Akbar.
èyí tó fi bá wọn jókòó pẹ̀lú sùúrù ni.
بحلمك.
Allahu Akbar.
فلكل مقام مقال.
Ó máa pé gbogbo ààyè kọ̀ọ̀kan ló lọ́rọ̀ tá à ń sọ.
ولكل مجلس خالق وخلق.
Gbogbo jókòó kọ̀ọ̀kan ló sì nírú àwọn tó ń jókòó ń bẹ̀
وخلق.
àti wà tá a fi ń jókòó pẹ̀lú wọn.
أكرمكم الله. العبودية الفكرية أشد خطرا من العبودية الجسدية.
Pọ́blẹ́mù ta kó sí nìyẹn o, tí gbogbo mùsùlùmí nínú Nàìjíríà yìí ta wà.
الله أكبر.
Ó ní pé
العبودية الفكرية.
kí wọ́n mú èèyàn lò lẹ́rú pẹ̀lú làákàyè, kí wọ́n gba làákàyè, kán gba Sátidé lọ́wọ́ ẹ̀, kán gbé Sunday fún.
أشد خطرا من العبودية الجسدية.
Ìyẹn burú jù Ẹ̀yìn wọ́n ń kóni lẹ́rú, wọ́n ń fi kílẹ̀ wọ́n sọkùn àhán.
Wọ́n sọkùn sí lọ́rùn, wọ́n sọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ lẹ́sẹ̀. لأنك عندما تستعبد
Kò lè dá ronú.
Kò lè dá ronú, tọ́kọlé lọ́wọ́ àbí tó bá ti gbọ́ ń tẹ̀lé lọ nìyẹn.
أكرمكم الله.
Ẹ ṣeun tẹ́ ẹ̀ dá dúró lẹ́ẹ̀kan.
Àṣẹfẹ́ kí ń dá dúró ní.
Ẹ ṣe.
Ẹ bá mi káyà.
الذين.
يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا
سبحانك فقنا عذاب النار.
Áyà kan ti kálẹ̀ kan.
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا
Wasabbihuhu.
وسبحوه بكرة
وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين
رحيما.
Ńgbàtà áyà sọ̀kalẹ̀ ìpé inna Allaha wa malaikatahu yusalluna ala nabi, àwọn sàábí kan á bí ànábì pé
عليه وسلم.
hadha laka ya Rasulallah, ìwọ ànábì ló nílé.
Wà nábì ló lélẹ́ yìí.
Ọlọ́run fún rẹ̀ ń ṣàdúà fún ẹ.
Ọlọ́run fún rẹ̀ ń ṣàdúà fún ẹ.
Àwọn màláíkà ń ṣe.
Àwọn màláíkà ń ṣàdúà fún rẹ̀ Muhammad.
Ó tún wá pa àwa láṣẹ wípé gbogbo yín ẹ máa ṣàṣàlá.
Ó tún wá pa àwọn náà láṣẹ pé káwọn náà máa ṣàdúà fún ẹ.
Èwo wá là wá ní?
Àwa tá ń ṣe ti wá dà? Àwa tá tẹ̀lé ẹ.
Láyà mi bá sọ̀kalẹ̀.
Láyà mi bá sọ̀kalẹ̀.
هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات
إلى النور.
Àṣẹ tó bá ti ń ṣàṣàlátù fà nẹ́bì,
Tó bá ti ṣe sàlátù fún ànábì, Ọlọ́run ó ṣe fún wọn náà.
Ọlọ́run ó ṣe fún wọn náà.
ليخرجكم من الظلمات إلى النور.
Ó lè yọ ẹ́ kúrò
Kó lè yọ ẹ́ kúrò
nínú òkùnkùn lọ síbi ìmọ́lẹ̀.
nínú òkùnkùn Lọ síbi ìmọ́lẹ̀.
وكان
بالمؤمنين رحيما.
Ó kà lọ lẹ́ẹ̀kan, mo ti gbọ́ mú àtúnwà gbàbẹ̀, ìyẹn ni mo wá fi padà.
أكرمكم الله.
Èwo lẹ́tún lò?
حياكم الله.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله، ألا بذكر الله تطمئن القلوب.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
لقد Jákùm lè íláàfì kúlù àwùzù méjèèjì pẹ̀lú kúlù aláwù lẹ́yìn ẹ̀. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá Láyégé ó gùn fún wa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara.
أكلها دائم وظلها. تلك عقبى الذين اتقوا وعقبى الكافرين النار. والذين آتيناهم الكتاب يفرحون بما أنزل إليك. ومن الأحزاب من ينكر بعضه. قل